Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tiẹ̀ níbẹ̀ tí ó wá fi jẹ́ pé Mohbad wá fi wá padà sí ọ̀rọ̀ pé bóyá pé ó dá dúró tí mánéjà àti Mohbad tí wọ́n jọ sí mọ́, kí ló fàjà wọn? Ó lóun ò mọ̀ bọ́, wọn kàn mọ̀ pé ọ̀dọ̀ adúró ni.
Làgàtà, oníṣẹ́ ti jẹ́ o.
Ok, báwo ni mánéjà tiẹ̀ ṣe jẹ́ sí wọ́? Ṣó ń ṣiṣẹ́ London? Ó ní kò ṣiṣẹ́ London tòun o, kò ṣiṣẹ́ kankan ní under tòun ju pé àbúrò tòun ni, cousin ló jẹ́ sóun bọ̀ ọ̀dọ̀ Mohbad tó ti ń ṣiṣẹ́ tí Mohbad jẹ́ ẹ̀ san owó oṣù fún.
Oníṣẹ́ ti jẹ́ o. Onílédà. Expander. Oníṣẹ́ yìí ti jẹ́ ẹ̀yin fans mi UK.
Mohbad sanwó oṣù fún ọ̀n jẹra wọn lówó nígbà tó wà láyé. Kí wá ló fàjà? Kò rí àárín yẹn sọ, network fail. Àkọ́kọ́ náà, ìgbà tèmi náà dé orí tí mo dé kóòtù lénìí, ah, mo ní olówó ṣe ohun gbogbo tán, ìyá ní ó jọmọ táníkà kọ́lọ́ṣe ọmọ wa lólówó, kọ́ṣe ọmọ wa lólówó. So that is it. Kò sẹ́ni tó kọjá òfin ní abẹ́ òfin Nàìjíríà, kò sẹ́ni tó kọjá òfin. Ṣùgbọ́n ìdí àtìtúmọ̀ tó fi ní pé òun ò ráyè wá, tí ìjọba dẹ̀ fi gbà láyè láti jẹ́ kó ṣe program tiẹ̀ ní orí system, ó yé ìjọba, ó yé gbogbo wọn. So mi ò lè sọ pé bí yóò kọjá òfin.
No one knows tomorrow. Ó yẹ bá a ṣe àkìrí ẹ bá sorry.
Ṣó ti yé yín? Ipò tó wà, nǹkan tó ṣe bó ṣe sọ excuses tó gbélé wọn lọ́wọ́ tó fi ní kó ṣe lórí social media òun ni ó yé gbogbo wọn, mi ò mọ̀ pẹ́ yẹn.
Ẹjọ ẹjọ, ẹ bá a ṣe àkìrí. No one knows tomorrow. How are you, my sister? Thank you for sharing. No one knows tomorrow.
So that is that. Lórí justice for Mohbad, I'm pleading and I'm begging Nigerian youths, don't let us to retreat. Ẹ jẹ́ ká máa push ẹ̀, we are going there. A dẹ̀ ti fẹ́ débẹ̀. Torí ọ̀sẹ̀ tó kọjá lọ pé nọ́ọ̀sì wa. Nọ́ọ̀sì náà kọ́ àlàyé títí ẹ̀, ó rò. So
Ó dọ̀nà. Jẹ́ n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ń tọ́pẹ́ tọ́ sí Làgàtà. Ó máa dán nǹkan wò gan kẹ̀.
Olórí ẹbí, bàbá wọn gànà.
Ó máa dán nǹkan wò gan kẹ̀ dá Làgàtà.
Wọn fáǹsì yín ni o, bàbá àwọn.
Ẹ tí ó bá sí ìwọ tó organize ẹ, báwo ni o fẹ́? Ìwọ ló bá mi kó àwọn fans mi jọ.
Bẹ́ẹ̀ ni, bàbá mi, bẹ́ẹ̀ ni. Ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, bàbá.
Wo wo wo.
Bẹ́ẹ̀ ni.
Èmi nìkan tán.
Bẹ́ẹ̀ ni, bàbá. Then envelope kan wà bẹ́ẹ̀, TK sister.
Ah, mo ti rí, mo ti rí. Ah, gift card.
Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ máa ṣe o.
Bẹ́ẹ̀ ni, rárá sí.
Làgàtà, ojú ò ní tiẹ̀ o, ò ní ṣẹ̀ṣẹ̀ gbé láyé ẹ o.
Àmì, ẹ̀gbọ́n mi.
Wà lálùbáríkà o.
Àmì, ẹ̀gbọ́n.
Wàláì, ò ní ṣíléyà.
Àmì, ẹ̀gbọ́n.
Níjọ́ tó bá máa yan ìyàwó, tó bá máa yan ìyàwó, bó ti níyàwó already. Níjọ́ tó bá máa yan ìyàwó, ò ní yànyàn kúyan o.
Àmì Ọlọ́run.
Tí nǹkan orí tiẹ̀ náà bá dé, wọn ò ní wá wa tì.
Àmì lágbọ́rọ̀ Ọlọ́run.
Wọ́n jẹ́ kí n lè san fún ẹ padà. Mo appreciate ẹ gan.
Àmì, bàbá.
Mo appreciate ẹ.
Ẹ bá gbà bẹ́ẹ̀ lágbọ́rọ̀ Ọlọ́run.
Bá mi kó àwọn fans mi jọ.
Ó bá máa fi di next year, ó lè jẹ́ pé mọ́tò ọ̀rọ̀ mọ́tò ńláńlá la máa gbélé wàá gbé fún bàbá. Ọlọ́run lórí ẹbí, ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, wàláì.
Kò ṣe, thank you very much.
Báyìí, bàbá.
Appreciate ẹ.
Yeah.
Thank you. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Làgàtà.
Àti gbogbo àwọn tí wọ́n support náà, gbogbo olúkálùkù.
Àti sexy.
Mọ́mílá.
Àwọn àti sexy.
Mr. Nero UK.
Mr Nero K.
K K The Prince, Ọlá Glory.
The Prince. Ọlá àgàgà, Ọlá Glory yẹn, olórí pẹ́tẹ́kì yẹn.
Ọlá Glory, gbogbo everybody, all everybody, Queen of Energy, Adeola 12. Àwọn yìí wọ́n ṣe bàálù, olórí ẹbí, bàálù yẹn, wọ́n ṣe bàálù bẹ́ẹ̀ ní kíní tí picture yín wà láàrin ẹ̀ yẹn wà bọ̀, torí pé èrò tó pọ̀, àkọ́gbé bàálù yẹn síbẹ̀.
Ẹ̀yin fans mi, bá mi dúpẹ́ lọ́wọ́ Làgàtà. Odùn ló bá mi kó àwọn fans mi jọ náà fi celebrate mi, wọ́n tún wá fún mi ní gift. Jẹ́ tiẹ̀ wo nǹkan tó wà ní gift ọ̀hún. Ah, jẹ́ ìjà lójú ayé on behalf of my fans.
Làgàtà níṣẹ́.
Ẹ moderator sọnù, ó pọ̀ ọmọ.
Ẹ ṣe, Làgàtà níṣẹ́.
Alpha.
Ẹ ṣe o, ẹ kú tọ́jú host wa, ẹ kú tọ́jú bàbá bàbá o.
Bàbá bàbá.
Ọlọ́run á tọ́jú ẹ̀yin náà o. Èṣù bí èèyàn, èèyàn bí èṣù ò ní dàrin wa rú o.
Ìyá mi, àmì.
Nǹkan rere la máa máa bára wa ṣe o.
Ìyá mi, bàbá bẹ gángan ni ẹ, olórí ẹbí, bàbá mọ.
Ẹ bàbá bẹ̀ ẹ, olórí ẹbí.
Ọlọ́run.
Àwọn méjì fún yàn kan iye ẹ̀ pọ̀.
Wálé.
Ìjayà of everybody.
Ìdán gangan.
Ìjáyà fún gbogbo justice for Mohbad.
Ìjayà gbogbo host.
Gangan ìdán àìdán.
Moderator sọnù nìkan, ikọ́ moderator sọnù nìkan lálálàdé yìí gbọ́n tiẹ̀ o. Kò gbọ́ kan mi o.
Ìjayà gbogbo host.
Ọlọ́run.
Ẹ ṣé gan. Thank you very much. I appreciate you guys.
Okay.
Ẹ ṣé. Ó ti set nìyẹn.
Ó ti
Lagata, we so much appreciate o.
Yes o bàbá tuwálé, ẹ ṣé gan. Okay.
Àbùsí lọ́wọ́ Ọlọ́run kò ní tán bẹ́ẹ̀ o.
Àmì bàbá.
Mr. Lagata, ẹ ṣé o, ẹ kú tọ́jú host wa o, God bless you all o.
Ṣé máa o.
Gbogbo ẹ̀yin tí UK, a dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ kú náwó olórí ẹbí tiwantiwa o. God bless you all, we appreciate you all.
Thank you, ma.
Thanks a lot. AK Ọ̀tàbáyọ̀mí, ẹ ṣé gan ni.
Kí ló ń ṣẹlẹ̀ ń ta báyìí? Kí ló ń ṣẹlẹ̀ ń ta báyìí? Kí ni next thing ta fẹ́ ṣe báyìí? Kí ni next thing ta fẹ́ ṣe?
Àdúrà tán mú sán ti filẹ̀ ni.
Wọ́n ìfàdúrà lẹ̀ tó tọ́ nìyẹn.
Ẹ kó sì wà ń bẹ̀, kó sì máa gbádùn bẹ́ẹ̀ náà, kó rí bó ṣe ń rí, kó kàn rí fíìmù yẹn.
Ṣé ta ló àgẹ́rẹ́sì àlàgà àdúrà lẹ́ẹ̀kejì? Bíkọ́ làgàtà náà ń kọ́. Àmọ́ ní Yọ̀mí kọ́.
Mr. Ayọ̀mí. Wọ́n ní wọ́n sọ pé àwọn kan ó ṣàlàyé ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀, tó bá jẹ́ òun náà, òun ni nọ́ọ̀sì fún lábẹ́rẹ́ tó pretend bóyá bíi pé Mohbad ní kó sọ̀rọ̀. This is time for him to talk tí ò bá fẹ́ go down ju bó ṣe yẹ lọ. Ẹ̀wọ̀n na prison, ó jẹ́wọ́ ikú tó pa Mohbad ẹ̀gbọ́n ẹ̀.
DPP ni wọ́n ní DPP
Òun ni nọ́ọ̀sì fún ní injection tó tún lọ appear ní police station.
Tó fi jẹ́ Àwọn wo ni DPP yẹn náà?
Ẹ department ọlọ́pàá náà ni. So wọ́n ti rí nǹkan kan against tó wà nínú fóònù yẹn náà ni, òun náà ṣe rèrè arrest ẹ̀ padà. Wọ́n ti lọ kọ́ ọ̀bọ̀n nǹkan kan tán ti rí pé àbọ̀bọ̀ yìí nǹkan kan wà lọ́wọ́ ẹ̀. Ẹ ti understand? So tí ó bá ṣe bẹ́ẹ̀, wọn lè tún gbé.
Ah. Kí ló máa ṣẹlẹ̀? Ṣọ́ fẹ́ gbé lọ kóòtù ni? Ṣọ́ fẹ́ ṣàjẹ́ lọ kóòtù ni? Torí àná yẹn bí sí mi tiẹ̀ rù.
Bọ́dà láti ẹ invite Mr. Yomi náà, torí èmi kò wo show yẹn dáadáa ìgbà tó ń give update lọ́dọ̀ Aries mi tí ẹ wo. Mo kàn ń lọ, mò ń bọ̀.
Jẹ́ ń pè wò. A ní láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. Ó yẹ kí onílé gan mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Onílé bọ́bí. Ó yẹ kó onílé gan mọ nǹkan tó ń ṣẹlẹ̀ náà.
Ẹ pé bọ̀dá Yọ̀mí náà. Ok, onílé ti dé.
Onílé.
Sir?
Báwo ni?
Yeah, network. Hello, sir. Ẹ káàsán, sir.
Báwo ni ṣé wà?
Ẹ káàsán.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀, onílé?
Ẹ pé network.
Hello, olórí ẹbí.
Yẹ báwo ni? Mo ń gbọ́ ẹ̀.
Dáadáa ní sir, dáadáa ní sir. Network mi ń ṣe bákan bákan ni, mi gbọ́ nǹkan kan rárá.
Kí network ẹ má ṣe bákan bákan lónìí o. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló update láti pàǹtí? Ah, network onílé ò gbọdọ̀ ṣe bákan bákan lónìí o.
Onílé, wọ́n change position ibi tán wà yẹn.
Onílé. Ah. Kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí? Ah, network onílé ò gbọ́dọ̀ ṣe bákanbákan lónìí o. Onílé. Ẹ̀yin tẹ́ bá mọ update láti pàǹtẹ́ jẹ́ máa bọ̀ lókè.
Kí Mr. Onílé change position wọn kán kúrò níbi tán wà yẹn.
Ó ti hang báyìí.
Onílé wọn ní kẹ́ ṣe doggy, wọn ní kẹ́ change position.
Kì í ṣe truth or dare o.
Ah, onílé change position. Kofi, my brother, how are you, Kofi?
Láì ọ̀rọ̀ tí nọ́ọ̀sì sọ pọ̀. Ara nǹkan tí nọ́ọ̀sì sọ ni pé wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé nínú ilé Mohbad, báwo ló ṣe débẹ̀, ìgbà
So nọ́ọ̀sì náà wá ní last coroner.
Ó wà náà.
Wo ló débẹ̀, aago tó débẹ̀, ó ṣàlàyé aago tó débẹ̀. Ìyàwó olóògbé dẹ̀ jẹ́ pé yé wa ní pé òun ti pe nọ́ọ̀sì láti ìjọ́ tí Mohbad ti bẹ̀rẹ̀ sí ń gbé bọ̀. Ìjọ́ kejì ni nọ́ọ̀sì ráyè wá, tí gbogbo yín bá rántí. Ó níjọ́ kejì ni nọ́ọ̀sì rí àyè wá dá àwọn lóhùn. Nọ́ọ̀sì náà fìdí òun tẹ̀lú pé ìgbà tóun débẹ̀, òun tó ṣílẹ̀kùn fóun, tóun wọlé, òun bá Mohbad ní inú ilé níbi tó sùn sí. Wọ́n béèrè bó ṣe sùn lọ́wọ́ mọ́ nọ́ọ̀sì pé báwo ni Mohbad ṣe wà sí. Ó ló sùn bọ̀. Ìgbà tó wọnú ilé, tí nọ́ọ̀sì wọnú ilé tó lọ bá tó fẹ́ gbé Mohbad wọnú ilé, wọ́n ní pé ó gbé Mohbad, ó tẹ gẹrẹgẹ wọlé ni. Yorùbá mi ò yé yín? So ẹni tí ó wà òkè, tí nǹkan kan ò ṣe, táre ò ṣe, táre ẹ̀ ò táre ẹ̀ dá dáadáa gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀, ó ní kò sí nǹkan kan tó ṣe ní ìgbà tí Mohbad wà, ó kàn ní small injury ni nọ́ọ̀sì dé. Ìgbà tí nọ́ọ̀sì treat ẹ̀ ní gbogbo ẹ̀ yíwọ́. So èmi wò pé nọ́ọ̀sì yẹn, bó bá ṣe fẹ́ sí ni, nǹkan téèyàn bá fẹ́ ló máa fẹnu ara ẹ̀ sọ fúnra oníkọ́, ló máa fẹnu ara ẹ̀ pé kú. Èmi kàn believe pé ẹ kó yọ okùn lọ́rùn ara ẹ̀, nǹkan tó bá mọ̀ gẹ́lẹ́ ni kó sọ láì fègbè. Ìwọ tó dẹ̀ pé kó wá treat ẹ̀, ó ní pé nígbà tó débẹ̀, wọ́n fẹ́ gbé lọ sí inú yàrá tó wà tó ń gbé, tó jẹ́ living room ẹ̀ tó wà ìyàwó ẹ̀ jọ ń sùn nínú yàrá yẹn. Ó gbé kúrò nínú ibẹ̀. Mi ò mọ̀ dí tó fi máa gbé kúrò nínú yàrá bí tó ń sùn gangan gangan, tó máa sọ gbé lọ sínú yàrá ọmọ láti lọ treat ẹ̀. Kí ló ṣẹlẹ̀ nínú yàrá bí tó ń sùn? Ṣe ti understand? Ní ìgbà tó tún máa gbé kúrò nínú yàrá bí tó ń sùn, tó máa gbé lọ sínú yàrá ọmọ ẹ̀ láti lọ tọ́jú ẹ̀, ó gbé, ẹ mọ̀, fóònù mi rèé, mo mú dání báyìí. Bí èèyàn ṣe mú fóònù dání rèé, káwọ́ sọ pé èèyàn ṣe mọ̀ pé bí èèyàn ṣe gbúdọ̀ dúró ni ọ̀ fọwọ́ kọ dání báyìí wọlé, ọ wá gbé báyìí, ọ fọwọ́ kọ wọnú ilé. Ìgbà tó máa gbé sínú mọ́tò, ọ gbé lẹ́ngẹ́lẹ́ngẹ́. That means pé nǹkan ti ṣe Mohbad kó tó di pé wọ́n rọ̀ṣẹ̀ lọ sí hospital according.
Wèrè lẹ́yìn ni wèrè níyàn.
Wèrè ni wọ́n, wèrè ni wọ́n, ìyẹn ti tán. Ẹ já wá update láti pàǹtí o. I need update. Bluff ṣe bluff bluff.
Ẹ̀gbọ́n, invite bọ́dá Yomi now. Network onílé òde tún wá wà alright, kábà sọ pé ẹ̀kan ní update lọ́wọ́.
I need Láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ náà.
Hello, bàbá.
Hello, Ayọ̀mẹ̀.
Mo ti wòye ẹ̀ wá sí ìta, a lè ti wọlé nígbà yẹn, ṣe wà pa iṣẹ́ àná.
Àwa ni.
Ṣe wà pa àbà.
Mo ti wà ń ta, a fẹ́ mọ àwọn èèyàn fẹ́ mọ, a fẹ́ mọ update ni.
Ẹ yá, a ti wà nínú ọtí, everybody ti dé sí ẹ̀ pàǹtí báyìí. So ọ̀rẹ́ tí mi ti the OC in charge, wọ́n ti drill, wọ́n ti kọ additional statement. So fóònù yẹn ni wọ́n wá sọ fún Dàmọ́lá pé fóònù yẹn dà, fídíò content fóònù yẹn dà. Ó wá lóhun ti delete ẹ̀ nígbà yẹn. Àwọn á ní pé àwọn máa wá báwọn ṣe máa, wọ́n ti pe the other officer tí fóònù yẹn wà lọ́wọ́ ẹ̀. Wọ́n jẹ́ kó yẹ pé táwọn bá ti rí, táwọn dẹ̀ rí another witness, àwọn máa lè upgrade the charges tó wà ní tó fi gbé Spending àti nurse, so àwọn máa lọ join ẹ̀wọ̀n nìyẹn. So but well done pé so a máa láti rí DC náà, but DC ló máa ní final say. So wọ́n wá ní ká dúró pé 5 o'clock la máa ṣe meeting pẹ̀lú deputy commissioner of police ló fẹ́ investigate gangan. Òun tó bá ti pàṣẹ, ó tọ́ nìyẹn. So gbogbo tó ti sọ yẹn, ó tún wá lọ repeat ẹ̀wájú ọ̀gá yẹn so that ó máa easy láti sọ anything jà láti bẹ̀rẹ̀. So we wait ṣá, but of course àwọn náà àríyá yẹn tó ń rìn káàkiri, gbogbo wọn lọ́ mú lọ́ọ̀yà kan wá, mo sí àgbọ̀n náà ojú lára àti lọ́ọ̀yà yẹn ti jánu bẹ̀ kò sí yẹn.
Ẹ ṣáà ẹ take it easy.
But that's the update for now.
All right.
Oye yín.
Wọ́n ṣe wọn tí filẹ̀, wọn tí fọmọ yẹn sílẹ̀ àbí?
Ṣé àdúrà?
Ẹ.
Wọ́n wà ń bèèlì, so ó lọ lánàá, ti dé láàárọ̀ yìí. Wà bóyá bẹ̀rẹ̀ ló sùn, mi ò lè sọ ọ́, but mo ṣáà rí bó ti jí, ó wà ń bẹ̀ láàárọ̀ yìí. So bóyá ẹtì ẹ̀kọ́ ní problem tèmi ju pé wọ́n bá ti mọ whoever Dàmọ́lá yẹn ń fẹ́ máa ṣòṣẹ́ because lọ́ọ̀yà tó gbé wá ó yẹ yín, lọ́ọ̀yà yẹn fẹ́ máa ṣòṣẹ́ pé torí case yẹn ti wà lọ́gbà, pé wọn ò ní láti bá Dàmọ́lá kó wọn kan mọ́. Ó yẹ yín, gbà sí Dàmọ́lá fẹ́ dúró kóun lòún ṣe ẹ àbá mi. But unfortunately sí ọlọ́pàá ń jẹ́ kó yẹ pé for whatever it is now, that means pé kò ń ṣe case tó wà ní ọgbà gangan ni èyí tó wà nílẹ̀ sí, ọ̀rọ̀ lórí homicide àti ikú tó pa Mohbad àti tó sọ pé ó delete àbí tó wà ní fóònù yẹn. So òun làwọn àlórí ẹ̀ sìn. So ó dẹ̀ ti ó ti admit, wọ́n dẹ̀ ti ní kó lọ kọ statement bẹ́ẹ̀ tó kọ́ bẹ́ẹ̀ fáwọn pé so òun lòun sẹ̀dẹ̀, òun dẹ̀ delete ẹ̀, murder evidence.
Ṣé ìyẹn Dàmọ́lá àbí, ìyẹn Dàmọ́lá àbí àdúrà?
Ìyẹn Dàmọ́lá ni. Ẹ mọ̀ pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ẹ dà pé wọ́n ti bọ̀ lára pé kò sí kan tó máa ṣẹlẹ̀ ń bì. Oye nọ́ọ̀sì ọmú lọ́ọ̀yà kan wá òṣà ìgbà náà ojú yẹn kó tàwọn ọlọ́ọ̀kan mo ní ebi ń ṣe lọ́ọ̀yà o. Ó dẹ̀ jẹ́ kó yẹ pé gbogbo tó sọ yẹn kò lọ. So àwọn ọlọ́pàá wá reach conclusion pé okay, case tó bá Dàmọ́lá pò lọ yẹn, five count charges tó ń fèsì yẹn, ìyẹn àwọn ò ní ṣe lẹ́lẹ́kejì pé, but ibi tọ́rọ̀ dé dúró sí pẹ̀lú àwọn àlàyé tó wà nílẹ̀ yìí, fídíò yẹn àti pé n tó sọ pé ó ṣẹlẹ̀ sí Mohbad yẹn làwọn fẹ́ mọ̀, àwọn dẹ̀ fẹ́ rí pé bo ló wà. Ó dẹ̀ náà ti delete ẹ̀ kọ́tọ́ ọlọ́pàá tó mọ̀ òun. Àwọn ní kílódé tó yẹ wá gbé ẹgbà yẹn nígbà tó rí nǹkan tí o fẹ́ fi lu yàn jìbìtì bẹ̀rẹ̀, wọn sọ pé tó bá jẹ́ pé yẹn ni òun láti provide ẹ̀ pé then talẹ̀ other person tó lè witness ẹ̀. Mo dẹ̀ Zomo kan ti bọ́ta, Wùmí náà dẹ̀ ti bọ́ta sọ̀rọ̀. So kọ́ lọ pé Wùmí àti Zomo wá, wọ́n á mú nǹkan tó wà ní fídíò náà, wọ́n á sọ sí. So òun dẹ̀ pẹ̀lẹ́ tó gbòkú Mohbad lọ dó àdúrà náà tí escape náà ọ̀tá wá dọ̀dọ̀ DC padà máa ṣàlàyé fún wọn torí òun wá padà sọ sí ó ní fóònù yẹn Mohbad ló ní, ló fún òun pé ó fi fídíò. Tó bá download ẹ̀, fídíò yẹn máa bọ́ sórí fóònù yẹn, àárí.
All right.
So the update wà nìyẹn.
All right.
So but mi tí mo bẹ́ẹ̀ kí n share online náà, but ẹni kò ṣe ọkọ update nìyẹn ṣá.
All right.
Until we meet with the deputy commissioner of police.
All right. Tó bá yà wà níta tó tẹ́ bá yẹ tó lè join wa.
5 o'clock la fẹ́ ṣe meeting pẹ̀lú ọ̀gá yẹn. Màá get back sí.
All right. Thank you very much.
All right, well, thank you for listening. Ẹ bá kí everybody o.
All right. Ẹ̀yin náà kí wọ́n fúnra yín. Hello. Hello. Làgàtà òun lẹ ti gbọ́ yẹn o.
Bẹ́ẹ̀ ni o bàbá, mo ń follow up náà, mo ò lè sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn ni, mo ń follow up.
God protection.
God protection, ààbò Ọlọ́run.
Ah, ẹ̀gbọ́n mi ní sẹ́ẹ̀, Làgàtà ní sẹ́ẹ̀.
Idán.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bùrọ̀dá tí ẹ káàsán sà.
Báwo ni ṣó wa?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé case yẹn ti ẹ̀ ó ń move gidi nínú àwẹ̀ yìí.
Ọlọ́run aláàánú, ọba àwọn ọba, káwẹ́ tó parí, ìwọ̀nba ilé tó kù káwẹ́ parí, Ọlọ́run á bá wa fa apààyàn lélẹ̀ lé àwọn ọlọ́pàá yẹn lọ́wọ́. Àṣírí apààyàn máa tú lágbára Ọlọ́run. Ó dẹ̀ da bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí, bí ìyá àdúrà náà bó dẹ̀ ṣe ń block justice yẹn náà, ẹ fi òun lẹ̀ kó fúnra ẹ̀ tí ọmọ ẹ̀ ẹlẹ́ẹ̀kejì sí bèbè ẹ̀wọ̀n. Ẹ má gbàgbé case Bàbá Ìjẹ̀ṣà ń gbà yẹn o. Ṣé mọ̀ pé bọ́n ṣe ń fi Bàbá Ìjẹ̀ṣà lẹ̀, tóun náà attend the court, tá padà lọlé, wọ́n fi bí ọ̀rọ̀ ń dàbí ọ̀rọ̀ ìgbà tán bá ń fi kú freak èèyàn. Ṣé mọ̀ kíkú máa bọ̀ báyìí, kán máa fi ṣakọ síyàn pé èèmí ìpa ilé ní, èèmí ìpa ilé ní. Ó wá dé pé ọjọ́ téèyàn gangan gan ò tiẹ̀ wá expect níkú yẹn ṣẹ̀ṣẹ̀ wá pa ẹni yẹn. Òun ló dà, òun ní ọ̀rọ̀ àdúrà yìí tẹ́ pé wọ́n sì ń fi station court, wọ́n sì fi ń by the time tí wàá fi mọ̀ scores ọ̀rọ̀ ilé ayé ẹ, wọ́n máa ká búrẹ́dì mọ́ ẹ wọlé gbàgàmù mi. Ọlọ́run aláàánú ń gbọ́. Tó o bá like ara ẹ báyìí, tó o bá like ara ẹ, má dá mọ́mì ẹ lóhùn. Tètè tẹ̀lé ìlànà tí public ń sọ fún ẹ. Àwa ní public, àwa lọ́lọ́run dá sórílẹ̀-èdè alààyè, àwa lọ́lọ́run ní ká máa ṣàánú ọmọ ẹnì kejì wa. Whatever you know now, you better say it out. Bá a ṣe rí rere la ṣe rí burúkú. Ṣó ráwọn ti burúkú yẹn, ẹ̀yin ìwọ àti mọ́mì ẹ àtàwọn tó kù nú ẹbí yín, ẹ lè rò pé bóyá pé ẹ̀yin náà ń gbèjà, tí ò dẹ̀ jẹ́ pé ẹ̀yin náà ń gbèjà rárá, tó yẹ pé Wùmí apààyàn bíi tiwọn òun ni wọ́n ń gbèjà. So if you like it now, you better come outside to even say your truth, because tí ìjọba fúnra ẹ̀ tán bá fọwọ́ ara wọn gbé ẹ, tán bá fọwọ́ ara wọn mú ẹ, ibi tí wàá ti bára ẹ, ṣé mo pé ọ̀dọ́mọdé ọmọ kékeré ara ẹ ní ẹ, ọlọ́mọ ẹ̀ kú irun arúgbó kó wù lórí ẹ ní jagam tán bá fi ẹ́ sí. Má dẹ̀ rò pé bí ẹ pé wàá dúró lẹ́kọ̀ọ́ ajé ń gbọ́ Àbújá, Kùjé straight ni, Kùjé ní ilé ẹ. Tó o bá ti jáde síta, kó o tètè sọ nǹkan tó o mọ̀. Ṣé o mọ̀ pé bí ìyá yín ṣe keep mute tó ní kí Mohbad kó má sọ̀rọ̀, kó má sọ̀rọ̀, kó má sọ̀rọ̀, òun lélẹ̀ tí Mohbad lọ, wọ́n tuntun bẹ̀rẹ̀ lórí tiẹ̀ náà. Ẹ wọ́n ní àbọ̀rọ̀ là ń sọ fọmọlúwàbí, tó bá dénú ẹ̀ wọ́n lá dodidi. Èmi mọ̀ pé King White ò lè nírú ẹ lábúrò kó máa sọ pé kó má sọ nǹkan tójú ẹ rí, sódà kan lè ráyè pa ìwọ náà bọ́n ṣe pa ẹ̀gbọ́n ẹ. Torí tó bá yẹ kó nírú ẹ lábúrò ni, á ti sọ fún ẹ eléyìí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ pé kó o sọ lélẹ́yìí o. Tó bá wù ẹ́ kó o sọ̀rọ̀, tó bá dẹ̀ wù ẹ́ kẹ̀ kó o máa sọ̀rọ̀. Èmi mọ̀ pé ìdájọ́ òdodo ó ń bọ̀ wá kélé ẹ lórí bògo tí ń jẹ́ tọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ́wọ́ sí kú Mohbad pátá, ìdájọ́ òdodo ó ń bọ̀ wá kélé yín lórí.
All right. Kmed. Kmed. Kmed.
Ẹ̀gbọ́n ọmọ náà ń send update Fọláṣadé sí yín ní WhatsApp.
Ah, àwọn oníṣadé tún ti jáde again.
Àwọn ajáde lékú lọ́wọ́ láìpẹ́ ń tiẹ̀ eléyìí tí ò mọ̀ kan tó ń ṣe onílé yàrá òkùnkùn.
Happy sexy. Happy sexy. Ẹ ṣe gbogbo eléyìí tán. Ẹ ṣáà ṣe o. Mo ti dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin ará London. Ẹ̀yin tẹ́ lọ represent mi London, tẹ́ celebrate mi London. Ojú òní tí mi ò ní ṣọwọ́ mọ́ yín lọ́wọ́. Mo appreciate yín o.
Níṣẹ́ idán.
Lagata, ẹ dúpẹ́ lọ́wọ́ Lagata, òun náà try gan. Very sure, sure, sure man ní Lagata. No, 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 no. He really tried a lot. Lagata nífẹ̀ẹ́.
Sure díẹ̀ ni truth ni, kì í ṣe díẹ̀.
Ah, wọ́n bá tọ́ mi ò mọ yẹn o.
Truth or dare. Update Ṣadé. Ṣadé tí mo ní kó má jáde mọ́ wọ ọmọ Ṣadé yìí. Ẹ́
Yálà tí bóyá ká bá wí.
Wọ́n send ẹ̀ sí mi o. Ta ló send ẹ̀?
God protection, ẹ bá wa bá Ṣadé wí o.
Ó nídìí ẹ̀, ó nídìí ìbáwí.
Àti sọ Kó yé gbénu yàrá grave ẹ̀ yẹn mọ́.
Send ẹ̀ sí mi.
MKO Abiola bíi Dangote.
Ẹni bá mọ update Ṣadé, ẹjọ́ mi ò rí fídíò ẹ bá mi send ẹ̀.
Mo rò pé èèyàn kan sọ pé mo rò pé èèyàn kan náà ń send ẹ̀ sí yín sí ni, èèyàn kan wà ní comment section tó náà ń send ẹ̀ sí yín.
Mi ò rí kankan. Mi ò rí kankan rí sẹ́. Ẹni bá ní ẹjọ́, ẹ bá mi send ẹ o. Ká ganu sí o. Ká lè ganu sí i.
Please, oh, maybe the person should resend it again to Boda Lati. Ẹ bá wa send ẹ.
Wọ́n á send ẹjọ́, mi ò rí.
Mr. Lati, ó yẹ ká rán létí aṣọ ẹ̀jẹ̀ tó lòún rí náà.
Orí ẹ̀ bàjẹ́ ni, orí Ṣadé.
Aṣọ ẹ̀jẹ̀ tó lòún rí, ó ti ń dìnnà ẹ̀, kò sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. Ó yẹ ká rán létí.
Change ọ̀rọ̀ ẹ̀wọ̀n páwọn èèyàn ti kálẹ̀ lórí wa.
Bọ̀dá Bọ̀dá Láti, Nǹkan tó ṣẹlẹ̀ sí Ṣadé ni pé ilé òkùnkùn ẹ̀yìn a máa change ẹ̀. Ilé bí ilé grave tó ń gbé yẹn, ó dà pé lè yẹn ń deceive ẹ̀ bí ó rò pé paradise níbẹ̀ yẹn.
Bóyá.
Kí lorúkọ ẹ̀ lórí, kí lorúkọ ẹ̀ náà?
Ṣadé onílé green.
Kí lorúkọ ẹ̀ náà?
Ṣadé onílé green lórúkọ ẹ̀. Ṣadé, Fọláṣadé lórúkọ ẹ̀. Fọláṣadé ló lò. Fọláṣadé ló ń jẹ́, ó lòun Fọláṣadé. Irọ́ Ṣadé lòun Fọláṣadé.
Èpè Ṣadé ló ń jẹ́.
Wọ́n ní Fọláṣadé mo mọ́mí sis ló ń jẹ́.
Fọláṣadé mú mọ́ mi.
Mom sis, mum sis.
Fọláṣadé Mohbad àǹtí ló gbé jáde. Mi ì mọ̀. Wọ́n tó máa ń sún mi nìyẹn. Ah.
So tí n bá ti sọ tọ̀rọ̀ mi, ẹni tó bá kàn ó máa mọ̀. Mi ò fẹ́.
Nǹkan rẹ̀ lè.
Ẹni tó send ẹ̀ kán bá wa resend ẹ̀ kán jọ.
Ẹ jẹ́ bá resend ẹni bá ní lọ tó bá rẹ̀ pé ẹ bá mọ péjì ẹ̀, ẹni bá mọ péjì Ṣadé kó send ẹ̀ sí mi kí n lọ sórí péjì ẹ̀ gangan. Torí Ṣadé tó gbé jáde pọ̀ mi mọ́.